Ilẹ̀ ìwà kọrin. Ó ní wọ́n mọ̀ kọ́mọ ìyá òun. Olúwa Ṣèyí Bákàrè. Ọmọ ọlọ́wọ́ lọ láàlẹ́ rí tẹ́rí lọ ọ̀fẹ́ ló fòun tó pa àádọ́ta ọdún láyé o. Dúdú parí ọ̀la o, ọmọ títí náà. Ọmọ mẹ́sì lẹ́rí títí lẹ́bìrì bí ààrẹ o.
Ẹ mo fẹ́ kó o lu omi bọ́ o lè má bàa sí.
Ọmọ àti òní ọmọ kú wa ṣẹyẹ nílé kò kí sí ọ̀la. Ọmọ ìjẹ̀tọ̀ tí ó wọlé òbí ìjọba ẹlẹ́ni àtẹ̀jọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀fẹ́. Lẹ́ni wọlé òun lẹ́kọ̀ọ́ ló fi ṣe kó ọ̀gá tó máa rìn lọ́sẹ̀. Ọlọ́dún kẹ́lọ́dé bí ọlọ́run ọ̀gá ti yàn ìyá pẹpẹ ló gbé mi débi. Àbúrú yẹjọ́ arẹwà lóbìnrin. Àníkẹ́ gbajúmọ̀ ọjà rẹ̀ ní gbogbo kú bọ́tímọ̀. Ìyá mi Àníkẹ́ oyè Yétúnjí. Olórí ire ló gbé mi délẹ̀ yìí wá kọrin. Ẹ̀yọ́ nílùú yìí tí a mọ̀ lọ sí òní sí